بسم الله الرحمن الرحيم. حصن المسلم من أذكار الكتاب والسنة.
بسم الله الرحمن الرحيم. والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
وقال صلى الله عليه وسلم:
مثل الذي يذكر ربه والذي لا يذكر ربه مثل الحي والميت.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه ومن اتبعهم بإحسان إلى يوم التلاك. أرسله الله بالهدى ودين الحق ليظهره على دين كله ولو كره المشركون. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run jàmá, ọba tí ó mú wa lọ lórí ètò ń jò ní, ó tún wá kádàrá pípadà wá sórí ètò lọ́jọ́ tòní. Mímọ̀ ṣe wa kọ́ o, ọgbọ́n wa kọ́ o, agbára kọ́ o, ìmọ̀ Ọlọ́run ni, agbára rẹ̀ ni, nínú mọ̀fẹ́ Ọlọ́run ni. Nígbà tí sọ̀kalẹ̀ lórí ètò ń jò ní, tọ́lọ́mbá ló ti tán, ó ti tán náà nù ní. Kò jú kẹ́ pariwo inna lillahi wa inna ilayhi raji'una, ọlọ náà ọlọ́dí sáré tiẹ̀ náà nù ni. Nítorí bí ti ń kàn lọ́tún ti ń kàn ló sì ń bọ̀ wá kàn wá náà ń jọ kàn. Ó yẹ ká máa fura, ká máa palẹ̀ mọ́ dé, ṣùgbọ́n kò sẹ́ni tí ń palẹ̀ mọ́ nù wá. Lórí àdáadáa náà la máa ń wà ní kúmọ́ndé, ló fi já sí wípé lójijì náà sáà ní kúndé, ìyá bàbá lójijì náà sáà ní kúndé, àǹtí bùrọ̀dá lójijì náà sáà ní kúndé, alálùfáà ọlọ́mọ kéwú lójijì náà sáà ní kúndé, alájì alájà lójijì náà sáà ní kúndé, ẹni ó ní ẹni ò ní lójijì náà sáà ní kúndé, ọba àtìjòyè lójijì náà sáà ní kúndé, olórí àtọmọlẹ́yìn lójijì náà sáà ní kúndé, ikú ọ̀bẹ nìkan lámàrà tẹ́lẹ̀ lójijì náà sáà ní kúndé. Mo fẹ́ léyìí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lórí pé ẹ̀mí tún kù lágọ̀ọ́ ara mi, ó kù lágọ̀ọ́ ara ti yín náà. Ẹ láǹfààní àti lè máa wò mí lórí Sunna TV Yorùbá, èmi náà láǹfààní àti kalẹ̀ síbí. Mo bá àwọn ẹnjìníà, àwọn amójú ẹ̀rọ náà dúpẹ́ tiwọn náà lórí pọ́lọ́run tún kádàrá, àwọn náà tún láǹfààní àti máa tẹ́, máa gbé òkè, máa gbé lẹ̀ lọ́jọ́ tòní. Ẹ jẹ́ àjọ pé alhamdulillah, adúpẹ́ lọ́dọ̀ ọba náà, ọba tó mú wa lọ tó tún mú wa wá. Alékún ìkẹ́ àti ìgẹ̀ kó máa bọ́ ń ṣe ńlá Muhammad sallallahu alayhi wa sallama, ẹni ọba mi fi sẹ́rán sí gbogbo ayé, ohun àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn sọ̀hábà, àwọn ará ilé, àwọn tó bá wọn lò, àwọn tó tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn bẹ́ẹ̀ lórí àwa tòní náà, fi kan gbogbo ẹni tí ó tún máa gbéṣẹ́ lórí ìlànà ní títí di ọjọ́ tí àlòkè ọ̀yàmà, ọjọ́ tọ́lọ́run ó kà sí ayé ńlẹ́nu. Allahu akbar. Tọ́ gbogbo ẹ̀yin olùwò àwòrán Sunna TV Yorùbá ní gbogbo bí yóò tí a wà ní àgbáríjọ ayé, mo kí wa lóko Islam, oko àdúrà ní pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Yóò bá rẹ̀ ní pé àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, ìkẹ́ àti ìgẹ́ rẹ̀, ajẹ́ ìjẹ́ tán oore Ọlọ́run tí a mọ̀ ní àlùbáríkà, èyí ò ní ìbùkún kí ọmọ bá kó wá. Ẹ káàbọ̀ sórí ètò Azkar Nabawiya, àtúndé lọ́jọ́ tòní náà nù ní. Ṣáájú, a kí gbogbo àwọn àlùfáà wa lórí ètò yìí, a kí yín púpọ̀, ẹ kú iṣẹ́ takuntakun. Bẹ́ẹ̀ náà la kí àwọn àfáà ní àyọkà Al-Qur'an, àwọn àfáà wa tí wọ́n fún wa ń dánilẹ́kọ̀ọ́, àwọn tí wọ́n fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa lórí ètò yìí. Gbogbo ẹ̀yin ìmáàmù ìmáàmù, gbogbo ẹ̀yin mashayikh, gbogbo ẹ̀yin àjíǹrí ń bàmbàmà, mo kí yín o. Ṣe máa pọ́ mọ́ kí ó lè mi kọ́lọ́n jẹ́ mi náà ọ̀dà àfáà kí n tó lọ láyé ni.
Nítorí wípé àkékú léwu, àkékú nìrìn. Èmi ọmọ kéwú títí ń fi kúrò láyé ni. Pẹ̀lú ògo Ọlọ́run, wọn ò ní yé ìjọmọ kéwú, ọmọ kéwú náà ni. Tí n bá ti ń lè máa jọmọ kéwú, ẹ lè máa bùn mí kéwú. Bí tí n bá kù sí, ẹ lè máa pè mí pé ìkùyẹ́ bó ti wélé yìí kódà báyìí ló yẹ owí. Ẹ̀rí. Bákan náà, mo kí àwọn ọmọ bàbá wa olóògbé Alhaji Saifu Dín Saka Àríkọ́ṣe Super Kẹlẹlẹ nílùú Porto Novo, ọgbọ́nù Àjàṣẹ́ délé lájàrá lọ́hùn. Mo kí àwọn ọmọ nì, Ọlọ́run ọba kún yín jù bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ Ìsẹ́yìn Ọlọ́run ó fi àlùbáríkà sí. Alẹ́ awọ̀ kò ní wọṣẹ́ yín, àṣetánì ò ní rí yín lò, kò ní ráwà náà lò. Ojúléṣẹ́ Sunna TV Yorùbá yìí kò ní jóná láyéláyé. Àwa tá à ń ṣiṣẹ́ ní àyín náà, ẹ̀san tí ń bẹ fẹ́ni tí ń fi tiẹ̀ lẹ̀ tí ń wá ń ṣe tọ́lọ́hun, Ọlọ́run má ra wa láre rẹ̀, má dùn wá ládàá rẹ̀ níhìn ayé, nínú sàárè àti ọjọ́ tá a dìde níwájú Ọlọ́run tí ń ṣe ọjọ́ ìdájọ́. Ọlọ́run jọ̀rọ̀ wa ọjà àlìjánà mọ́jọ ọjà náà. Ẹ̀ bá ń ṣe Ámínà ń bẹ̀ wọn, àdúrà ló ń gba agbára kọ́. Àwọn Aláwùsá lọ wọ́n bọ̀, wọ́n ní kàrẹ́mí gòrò yá bí bàbá ń dúsì, wọ́n ló bì kékeré sàgbà òkúta ńlá. Àdúrà sàn ju ìpè lọ ni wọ́n ń sọ fún wa nì. Lórí ètò lọ́jọ́ tòní, a tún dé ní abala adhkar nabawiyya yìí. Níbo la ń lọ lónìí o? Mọ̀lá kíyèsí kan níbi àwọn ìrun wa tẹ́ǹkí, ẹ̀rí àwọn azkar tọrọ márùn ibẹ̀ láti wọlé lọ́jọ́ tòní. Naam, ṣáájú ọ̀pọ̀ máa lu aláṣẹ, ẹlòmíì máa gbé tàsíra wọn ni gásàlùwàlá. Lẹ́yìn ipa àti rọmiságé, á bẹ̀rẹ̀ àlùwàlá pẹ̀lú bísmìlá, á wẹ ọwọ́ wa méjèèjì. Wíwẹ̀ ọwọ́ méjèèjì nì débi ọrùn ọwọ́ báyìí, á fi òsì wẹ ọ̀tún, á fi ọ̀tún wẹ òsì. Bá ti sàlùwàlá nìní, á wẹ ọwọ́ méjèèjì lẹ́ẹ̀mẹ́ta gẹ́gẹ́ bí súnà náà Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn náà, á fomi yọ ẹnu lẹ́ẹ̀mẹ́ta, á fomi fímú, á sì tún dá padà lẹ́ẹ̀mẹ́ta bákan náà. Á wá bọ́ ojú wa, bíbọ́ ojú láti bí irun ọwọ́ méjèèjì bẹ́ẹ̀ ti sẹ́nu tá a bá jẹ́ lárùngbọ̀n tó pọ̀ ju ti kùyẹ́ lọ, tó sì jẹ́ bẹ́ẹ̀ báyìí náà ni, ẹ rí i pé omi rẹ gbogbo ẹ̀. Tá a bá ti ṣe yún un ṣe lẹ́ẹ̀mẹ́ta, ọwọ́ kan wíwẹ̀ apá ọ̀tún. Ẹ rí gbogbo wa la máa ń ṣe àwọn àṣìṣe kan níbi àwẹ̀ apá yìí. Ẹlòmí máa ń wo pé ńgbà tóun ti wẹ ọrùn ọwọ́ tẹ́lẹ̀, kóun bẹ̀rẹ̀ sí ní wẹ apá láti bí, kò rí báwọn. Á wẹ̀ láti bí yìí náà ni, láti bí yìí náà láti máa wẹ̀ títí fi wá dé ìṣẹ́pọ̀ apá tí wọ́n tún pè ní ìgúnpá, ó tún jẹ́ ìgbọ́n ń bò míì, ó tún jẹ́ ìgàn apá ń bò míì. Á wẹ̀ débi báyìí lẹ́ẹ̀mẹ́ta. Á wẹ̀ ti àlàáfíà náà débi yìí náà lẹ́ẹ̀mẹ́ta. A bá ti ṣẹ́yìn nùbùsẹ́, á wá fi omi pa orí wa lẹ́ẹ̀kan ṣoṣo. Tá bá ti mú mi sọ́wọ́ báyìí, á bẹ̀rẹ̀ níbi iwájú orí báyìí, á mú lọ sí ìpàkọ́ wa, a tún pè ní ìṣọ̀kọ́ ń bò míì. Á wá ṣe kí ni? Á wá dá a padà, súnà àdá Muhammadu. Lẹ́ẹ̀kan, á tún mú ọwọ́ náà lọ síbi etí, súnà àdá Muhammadu. Lẹ́ẹ̀kan náà, ìka alábẹ̀ yóò máa ṣiṣẹ́ inú ihò etí, bẹ́ẹ̀ làtàǹpàkò máa ṣiṣẹ́ ẹ̀yìn etí. Ẹ ti rí báwọn, ẹ̀hẹ́n, á ṣe méjèèjì bẹ́ẹ̀. Tá bá ti ṣe yínú bùṣe, á lọ wẹ ẹsẹ̀ wa, á wẹ ẹsẹ̀ ọ̀tún, á sì rí pé a ya àwọn mọ́ka ẹsẹ̀ náà sọ́tọ̀ọ̀tọ̀. Tá bá ti wẹ ọ̀tún bùṣe, á wẹ òsì náà. Tá bá ti wẹ òsì náà bùṣe, àfúlẹ̀ àlùwàlá nìyẹn. Tá bá fúlẹ̀ àlùwàlá, á wá wí gbólóhùn ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Allahumma ij'alni minat tawwabina waj'alni minal mutatahhirina. Nta wí ńgbà tí a fúlẹ̀ àlùwàlá nù ẹni gbọ́ lẹ́ẹ̀kan sí. Ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Allahumma ij'alni minat tawwabina waj'alni minal mutatahhirin.
Ń tá wí nígbà tí a fúlẹ̀ àlùwàlá nù. Ẹ wá rí nígbà tí muazzin olùpẹ̀rún, táwọn olóyìnbó pè ní muezzin àbí, tí bá ń pe ìrun lọ́wọ́, nígbà tó bá ní Allahu akbar, Allahu akbar, àwa náà wí bẹ́ẹ̀ jẹ́jẹ́, Allahu akbar, Allahu akbar. Yóò tún wí Allahu akbar, Allahu akbar, àwọn wí jẹ́jẹ́ pé Allahu akbar, Allahu akbar. Tó bá wá ní ashhadu an la ilaha illallah, àwa náà wí bẹ́ẹ̀ jẹ́jẹ́, ashhadu an la ilaha illallah. Ìdí nìyẹn tí wọ́n bá ń pèrún gan, àgbọ́dọ̀ máa ṣàròyé, àgbọ́dọ̀ máa fọ́lò rẹ̀, ká máa tẹ̀lé ni. Yóò tún wí lẹ́lẹ́kejì, ashhadu an la ilaha illallah, àwọn náà wí jẹ́jẹ́ pé ashhadu an la ilaha illallah. Yóò tún bọ́ sórí ẹlẹ́ẹ̀kejì ti tànàbí Muhammad ni sallallahu alaihi wasallam. Olùpẹ̀rún yóò tún pariwo ashhadu anna Muhammada Rasulullah, àwọn náà wí jẹ́jẹ́ pé ashhadu anna Muhammada Rasulullah. Yóò tún wí lẹ́lẹ́kejì, ashhadu anna Muhammada Rasulullah, àwọn náà wí jẹ́jẹ́ pé ashhadu anna Muhammada Rasulullah. Yóò wá bọ́ sórí hayya ala salah, àwọn náà á wí gbólóhùn la hawla wala quwwata illa billah. Yóò tún wí lẹ́lẹ́kejì, hayya ala salat, àwọn ó sì wí jẹ́jẹ́ pé la hawla wala quwwata illa billah. Yóò tún bọ́ sórí tọ̀hún náà, hayya ala falah. Níbẹ̀ yẹn gbogbo ẹ̀yin làdáni tẹ́ mọ́ ń pèrún, ẹ jẹ́ ń tún wá ṣe láàrin ní ẹ ti ń pèrún kí n tó dáyé o, ṣùgbọ́n ẹ bá ń gbà á nítorí pé ìmọ̀lọ́ládín ní ọgbọ́n ògbé. Kí ni nǹkan náà? Òun ni wípé hayya ala salat ni, kìí ṣe hayya ala lis-salat. Ẹ tún àárín ní ṣe dáadáa. Títí dáná òde yìí, àná òde yìí mo tún gbọ́ lẹ́nu ẹnìkan. Ashhadu an la ilaha illallah la máa ń wí, wa ashhadu anna Muhammadu Rasulullah. Níbi hayya ala salati lórí irun, ẹlòmí ò ní hayya ala lis-salati, àìwí báwọn. Hayya ala lis-salati, àìwí báwọn. Hayya ala salati la máa ń wí. Níbi alfalah ìláwà gbọ́ hayya ala alfalah, ibẹ̀ ni alfalah, ibẹ̀ ni láàmù ni ó ti dún. Ẹ̀jẹ̀ á tún àárín yẹn ṣe. Nígbàtí olùpẹ̀nú bá débẹ̀ tó ní hayya ala alfalah, àwọn wí la hawla wala quwwata illa billah. Tó bá tún wí lẹ́lẹ́kejì náà, hayya ala alfalah, á tún wí jẹ́jẹ́ la hawla wala quwwata illa billah. Tó bá ní Allahu akbar, Allahu akbar, àwọn wí gbólóhùn Allahu akbar, Allahu akbar. Tó bá parí ẹ̀ pé la ilaha illallah, àwọn náà wí jẹ́jẹ́ pé la ilaha illallah. Ẹ̀rí tá bá wí báhùn, àwọn wí gbólóhùn yìí, raditu billahi rabban wa bil islami dinan wa bi Muhammadin sallallahu alaihi wasallam nabiyya. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ̀yin lọ báhùn. Tí a bá wá kó ń bẹ́, à ń lọ síbi pé a lọ mọ́sálásí láti lọ kírun. Ṣé ẹ gbàgbé wípé àdìkárù ń bẹ tá a máa wí fi wọnú mọ́sálásí, ṣùgbọ́n ká rán wa létí ò léèwọ̀. Nígbà bá wọnú mọ́sálásí, bismillahi wassalatu wassalamu ala rasulillah, allahumma iftahli abwaba rahmatika. Ní tá a wí fi wọnú mọ́sálásí nù. Tó ẹ jẹ́ n tún pèrún yẹn lẹ́ẹ̀kan sí ní pípèrún. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ashhadu an la ilaha illallah. Ashhadu an la ilaha illallah. Ashhadu anna Muhammadan Rasulullah. Ashhadu anna Muhammadan Rasulullah. Hayya ala salat.
Hayya ala salat. Hayya ala al-falah. Hayya ala al-falah. Allahu akbar, Allahu akbar. La ilaha illallah. Ìrun pípé délẹ̀nu. In tá fi mọ ìyàtọ̀ níbi ìrun pípé àti ìkọ́mọ̀ ni wípé níbi ìrun pípé méjì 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 ni. La ilaha illallah níparí nìkan ló jẹ́ ẹyọkan. Níbi ìkọ́mọ̀ ẹyọ kọ̀ọ̀kan ní ẹjá lọ ńbẹ̀ náà káta ṣàṣà lọ́bẹ̀. Ìkọ́mọ̀ ní Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan Rasulullah, hayya ala salat, hayya ala al-falah, qad qamati salatu, qad qamati salah, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah. Ẹ̀rí àwọn kankan bẹ tá a máa ń ṣe mẹ́hùn tí ọ̀dá kí ni kan náà nígbà tí làdáni bá pé ó bá ṣe ìkọ́mọ̀délẹ̀ báwọn gbogbo mọ́sálásí ọwà ó yàn mú la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Àwọn afáǹjẹ́ oyé wa wípé wọn wà rádà rẹ̀ látọ̀dọ̀ ànábì, pé kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lásìkò ànábì. Káwa náà ṣe kí ni ká gbìyànjú àti máa yọ kú kó wá lè wí jẹ́jẹ́, àmọ́ kí gbogbo mọ́sálásí wá kó yíyàn mú lọ tó. Ọlọ́run kó tún wá ṣe o, Ọlọ́run kó tún wá ṣe. Àwọn náà wà ń bẹ o, ń bẹ mọ́sálásí ọ̀dọ̀ tiwa náà o, ọwọ́ mọ́sálásí ti yín náà, àkòsí lọ́dọ̀ tí yín ọ̀dà àlọ́ tún wà lọ́wọ́ àwọn ibì kan bẹ̀ wọn. Àmọ́ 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 bọ̀ díẹ̀ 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 ni. Naam, mọ́lá àti wọ mọ́sálásí pẹ̀lú gbólóhùn ní bismillahi wassalatu wassalamu ala rasulillah, allahumma iftahali abwaba rahmatika. Àwọn mọ́sálásí nù tọ́ afẹ́ kírun, àbí afẹ́ kírun ọmọ ẹ̀yà mi. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fún wa ní azkar kan lẹ́yìn tó já sí pé òun la máa ń ṣe lẹ́yìn kábàrà alákọ̀ọ́kọ́ lórí ìrun. Nígbà ṣe ìkọ́mà, a ṣe Allahu akbar. Ṣíṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà, a wí gbólóhùn yìí kó tó di wípé àwa ka Fatiha. Ọ̀pọ̀lọpọ̀ náà ní ẹ̀, ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ wípé ó yẹ ká ná ní ẹ̀ o, ó yẹ ká pàtàkì rẹ̀ o. Òun la pè ní du'a'u al-iftitah. Ẹ̀gbọ́, wọ́n á tún pè ní istiftah ń bò mí. Àdúrà yìí èyí tó kéré bẹ̀ ní subhanaka allahumma wa bihamdika wa tabaraka ismuka wa ta'ala jadduka wa la ilaha ghayruka. Èyí tó kéré ń bẹ̀nu ẹ̀tún gbọ́ lẹ́ẹ̀kan sí. Nígbà bá ṣe Allahu akbar alákọ̀ọ́kọ́ lórí irun, níbi alákọ̀ọ́kọ́ náà nìkan ní ti máa ń wáyé ní gbogbo òrun tá a fẹ́ kí. Ká tó bẹ̀rẹ̀ sí ní ka Fatiha, a wí gbólóhùn yìí: subhanaka allahumma wa bihamdika wa tabaraka ismuka wa ta'ala jadduka wa la ilaha ghayruka. Gbà náà lọ́wọ́ kan bismillahir Rahmanir rahim, a bẹ̀rẹ̀ sí ní ka Fatiha. Ìmí náà tún bẹ̀ tó yẹn mú wá, òun lọ́lọ́ báyìí: Allahumma ba'id bayni wa bayna khataayaya kama ba'adta bayna al-mashriqi wal maghribi. Allahumma naqqini min khataayaya kama yunaqqa ath-thawbu al-abyadu min ad-danasi. Allahumma ighsilni min khataayaya bithalji wal ma'i wal baradi. Nínú nta máa ń wí ká tó bẹ̀rẹ̀ sí ní ka Fatiha lórí irun, ọ̀kan lè yún ẹ̀rí pé yìí gùn díẹ̀, èyí tó kéré náà mọ́kọ́ mú wá ní.
Bàbá mọ ìyá mọ̀ tọ̀hún, ṣùgbọ́n ká kọ́ gbogbo rẹ̀, ká mọ̀, ká máa wá gbé fúnra wọn. Ìgbà míì ká lo tọ̀hún, subhanaka lahumma, ìgbà míì ká lo Allahumma ba'id bayni wa bayna khataayaya. Ẹ tún gbọ́ Allahumma ba'id yẹn lẹ́ẹ̀kan sí: Allahumma ba'id bayni wa bayna khataayaya kama ba'adta bayna al-mashriqi wal maghribi. Allahumma naqqini min khataayaya kama yunaqqa thawbul abyadu min ad-danasi. Allahumma igsilni min khataayaya bithalji wal ma'i wal baradi. Kọ́lá èmi náà tó ń bẹ, bóyá lọ́jọ́ iwájú ìtúnmẹ́yìn wá. Àwọn ẹnìkan tí ń bẹnú àwọn èèyàn wa tí wọ́n ti mọ̀ ọ́ bẹ́ẹ̀ ni yóò mọ tarí tí wọ́n ní pé àfá ẹ̀ mú wá, ṣùgbọ́n ká máa wo tàwọn tí ò tí ì mọ̀, ká fi máa mú àwọn àdìkárẹ̀ wá díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ dákun, ẹ bá ń gbà ní bẹ́lẹ̀ ń jábàrún ọ̀pọ̀ yóò torí sí mẹ́rin sí márùn ní kọ́kọ́rọ́ ìrun yìí kó tó di wípé a bẹ̀rẹ̀ sí ní ka Fatiha ní orí ìrun. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, nígbà bá ka Fatiha bùṣe, kò bá jẹ́rùn olópo mẹ́ta, olópo mẹ́rin, olópo méjì, níbi rákà méjèèjì alákọ̀ọ́kọ́ ni a ka súrà èyí tọ́rọ̀ wá lọ́rùn táàmà nínú Al-Qur'ani, a kà lé Fatiha ní níbi rákà méjèèjì alákọ̀ọ́kọ́. Tàṣùbá ní ti ẹ̀sẹ̀ pé rákà méjì náà lòun, alhamdulillah, rákà méjèèjì ń èyàn ka Fatiha, èyàn sì ka súrà lé. Naam. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, tó tá bá ti wá sẹ́yìn ní tá wá lọ sí rùkú nísìn lórí ìrun, ta ní Allahu Akbar, tá lọ rùkú, tá tẹ kọ̀kọ̀rọ̀ lórí ìrun, ọmọ ìyá mi, kí là wí ń bẹ̀? Subhana rabbiyal azim. Ẹ̀gbọ́n, subhana rabbiyal azim là wí ń bẹ̀. Subhana rabbiyal azim lẹ́ẹ̀mẹ́ta, a tún fi kún subuhu kudusu rabbul malaikati warruh. Ẹ̀gbọ́n, subuhu kudusu rabbul malaikati warruh. Nígbà bá wí gbólóhùn subhana rabbiyal azim, subhana rabbiyal azim ní rùkú, ẹ jẹ́ á gbìyànjú ká mọ̀. Tàbá nàró padà ńkọ́, sami Allahu liman hamida. Àwọn bàbá wọn ní sami Allahu liman hamidahu. Bẹ́ẹ̀ ni, kéwú ni. Sami Allahu liman hamidahu, kéwú ni, wallahi alazim. Báyẹ̀ bá sì gbé wọ́n náà ní pé sami Allahu liman hamida, kéwú ni. Rabbana walakal hamdu hamdan kathiran tayyiban mubarakan fihi. Nǹkan mi tún wà lẹ́yìn rẹ̀, wallahi, nǹkan mi tún bẹ lẹ́yìn rẹ̀, léyìí tó já sí wípé ó yẹ ká gbìyànjú kí a mọ òun náà. Kí ni tí ń bẹ lẹ́yìn rẹ̀? Subhanaka Allahumma wa bihamdika. Níbòmí ó gbà pàdé subhanaka Allahumma rabbana wa bihamdika Allahumma ighfirli. Ìmọ̀lọ́lá dín ní o, ọgbọ́n ògbé. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, kí n lè rẹ̀ ń gbẹ díẹ̀, ẹ jẹ́ kí n ìsẹ̀nú dèdè síbí náà kó tó di wípé a tún máa ṣe gàba. Ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní, ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní ìyá bàbá, ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní àǹtí bùrọ̀dá wa, ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní alájà alájà, ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní ìmáàmù àti jàmá babaládáni, ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní ìyá alásàlátù, ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní o, ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní. Bá lówó bá ò ní ká ṣe sùúrù, bá bímọ bá ò bí ká ṣe sùúrù, ìrántí Ọlọ́run náà ni ẹ jẹ́ ní.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye Nípa Sunna.
Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní. Àǹtí bùrọ̀dá wa, mo ní ìrántí Ọlọ́run náà ni ẹjá ní o, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní. Bá lówó bá ò ní ká ṣe sùúrù, bá bímọ bá ò bí ká ṣe sùúrù, bá kọ́lé bá kọ́ ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní. Lórí ètò wa náà láwàá sì ń ṣe gàbà báyìí. Adhkaru nàbàwíyà òun náà ló sì ń ṣe gàbà níbi irun lọ́lọ́run ní kí á lọ lọ́jọ́ tòní. Ìyá mi, bàbá mi, olùkọ́ mi, ọ̀gá mi, àfáà mi, bùrọ̀dá mi, àǹtí mi, àbúrò lẹ́yìn náà, kọ́dà yín tẹ̀ ń bẹ láyé ọmọ náà, tààjọ láǹfààní àtijọ́ máa wo ara wa lórí Sunna TV Yorùbá yìí. Ìmọ̀lọ́ládín ní ọgbọ́n ògbé o. Nbọ mo dé, níbi tí mo dé náà ni Sami Allahu liman hamida. Tẹ́ bá ń tẹ̀lé mi, Sami Allahu liman hamidahu rabbana walakal hamdu hamdan kathiran tayyiban mubarakan fihi. Mo wá ní ó tún kún pé subhanaka allahumma rabbana wa bihamdika allahumma ghfirli. Nígbà nàró tán yányán ẹ̀rí. Tọ́ ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, nígbàtí a bá lọ sùjádà ńkọ́ tá a forí kanlẹ̀ lórí ìrun, kíláwí? Subhana rabbiyal a'la lẹ́ẹ̀mẹ́ta. Subhana rabbiyal a'la. Sẹ́ẹ̀mọ́ olùkọ́ ìyá, ẹ má máa jẹnu wúyẹ́wúyẹ́ lásán ní sùjádà, ẹlọ́mọ́ ṣe bìsìbìsì kílẹ̀ ń wí, ń tẹ́ ń wí ò nítumọ̀ àgbọ̀, kò sì nídìí ká ẹ wí sókè ká gbọ́ ń tẹ́ ń wí. Subhana rabbiyal a'la lẹ́ẹ̀mẹ́ta. Èyí náà ẹ tún fi kún subuhu kudusu rabbul malaikati war ruh. Ọmọ ìyá mi, òun náà tún bẹ̀m̀bẹ̀. Kódà ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, nǹkan míì náà tún bẹ níbi ìforíkanlẹ̀ nì, nǹkan míì náà tún bẹ tá a tún máa ń wí, ṣùgbọ́n kọ́ mọ́ tí pọ̀ jù, ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ a máa mú lẹ́sẹẹsẹ, ọ̀kan ọ̀kan èjèèjì la máa mú wá díẹ̀ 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 fún ara wa. Tó kí n sáré yà ń bi sùjádà tìláwàtul Qur'an. Nígbà bá ń ka Qur'an, tá a bá débi àmì tá a forí kan lẹ́nì, tá a forí kan lẹ̀, ọ̀pọ̀ wa la mọ̀ kí là ń wí ń bẹ̀ o. Ọ̀pọ̀ wa la mọ̀ kí là máa ń wí ń bẹ̀. Ní belenja a wí gbólóhùn yìí. Kí ni gbólóhùn náà? Sajada wajhiya lilladhi khalaqahu wa shaqqa sam'ahu wa basarahu bihawlihi wa quwwatihi fatabarakallahu ahsanul khaliqin. Sajada wajhiya lilladhi khalaqahu wa shaqqa sam'ahu wa basarahu bihawlihi wa quwwatihi fatabarakallahu ahsanul khaliqin. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, díẹ̀ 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 nu. Tán nígbà agbóríkò ń forí kanlẹ̀, ibẹ̀ mo ti yà sórí ìforíkanlẹ̀ ti tìláwà, ti foríkanlẹ̀ inú òrun, subhana rabbiyal a'la lẹ́ẹ̀mẹ́ta, a wà fi kún subuhu qudusu rabbul malaikati war ruh. Ọmọ ìyá mi, ẹni gbà agbóríkò ń foríkanlẹ̀ ta jòkó, ìjòkó tí ń bẹ láàrin ìforíkanlẹ̀ méjì, sáwọn pé foríkanlẹ̀ méjì ní ń bẹ lórí rákà kan, ìjókòó tààrin nì ká tó foríkanlẹ̀ ẹlẹ́ẹ̀kejì, kí la wí? A lè wí gbólóhùn Allahumma gfirli, Allahumma arhamni. A sì lè wí gbólóhùn Rabbi gfirli, Rabbi arhamni. Ẹ gbọ́, ìmí tún wá ń bẹ, Allahumma gfirli warhamni wahdini wajburni wa'afini warzuqni warfa'ni. Ẹ tún jẹ́ ń wí èyàn lẹ́ẹ̀kan sí kẹ́ gbọ́ dáadáa. Èyí tó jẹ́ kékeré ń bẹ, Allahumma gfirli, Allahumma arhamni, àbí Rabbi gfirli, Rabbi arhamni. Àwọn méjèèjì yẹn kéré. Èyí tó gùn díẹ̀, Allahumma gfirli warhamni wahdini wajburni warzuqni Warfa'ni. Ẹgbọ́ lẹ́ẹ̀kan sí. Allahumma gfirli warhamni wahdini wajburni warzuqni warfa'ni. Ìjókòó tí ń bẹ láàrin ìforíkalẹ̀ méjèèjì nú o, sẹ́rí pé màlọ́lá dín ní ọgbọ́n ògbé. Naam. Tọ́ ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, tá bá ti ṣe yún ni a lọ foríkalẹ̀ ẹlẹ́ẹ̀kejì, a tún wí gbólóhùn subhana rabbiyal a'la, subhana rabbiyal a'la, subhana rabbiyal a'la, subuhu kudusu rabbul malaikati war ruh. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ jẹ́ á gbìyànjú kí a mọ̀ tó níbi táyá nìsín. Mo rọ̀ wá lórúkọ Ọlọ́run, ẹ jẹ́ á farabalẹ̀ ká gbọ́ táyá yìí dáadáa, èyí ń ta mọ̀ ní atashahud. Tabalọ́dọ̀ àwọn bàbá wa tí wọ́n pè ní àtàhíyàtù, àtàhíyàtù, atashahud ó kọ rẹ̀ náà nù. Ẹ wá farabalẹ̀ kájọ gbọ́, nítorí ẹlòmíì nù wa, ọ̀pọ̀ wa àmọ́ táyá. Àtàhíyàtù lọ́lọ́ báyìí o, èyí ní atashahud. Àtàhíyàtù lillahi wassalawatu watayyibatu, Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu, Assalamu alayna wa ala ibadillahi salihina, ashhadu an la ilaha illallahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Ibi tí táyà alákọ̀ọ́kọ́ dé nìyẹn, ọmọ ìyá mi, ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí. Àtàkìyàtù lillahi wassalawatu watayyibatu, Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu, Assalamu alayna wa ala ibadillahi salihin, ashhadu an la ilaha illallahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Tó bá já sí pé ìrun olópo mẹ́rin ni, lórí rákà méjì tá a jòkó ibi tá bá táyá dénú. Ìrun olópo mẹ́ta bíi sọlátùl magrib, ìrun mọ́gárùbì ni sàpòpò mẹ́ta ni, níbi rákà méjì ní tá a jòkó tá a ṣe táyá ń bí àbá dénú. Tàbá kíkan fi kún táyá nígbẹ̀yìn ni a kàdé bí mọ́ kàdé yìí, a tún wá wọnú sọlátù ibrahimiyya ní tuntun kàlátòkè náà ni o pẹ̀lú ògo Ọlọ́run. Tọ́wájá ṣùgbọ́n ni kò lọ́rọ̀ pàǹdà dúró kan, á kà gbẹ̀rẹ̀ bẹ́ẹ̀ títí lọ́dẹ́lẹ̀. Ọ̀yà ìjà tún ṣe gàba àtáyá kí n tuntun gbé látòkè sẹ́ńdé mọ́lẹ̀ tọ́. Bẹ́ẹ̀ bá ti lọ sórí fóònù yín, YouTube Sunna TV Yorùbá, ètò bá wù yín lẹ́mú ń bẹ̀ ọ́ ń bẹ̀ ń bẹ̀ lọ ní rẹpẹtẹ. Ẹ dákun, ẹ̀yin tẹ́ ẹ máa pè tẹ́ ẹ máa ní tó sáàsì, ẹ dákun, bẹ́ẹ̀ bá lè kà á fún wa báyìí. Ẹlòmíì tiẹ̀ ní tó a ti ń yára jù lórí ẹ̀, ìdínú ẹ rí pé mò ń mú wá lẹ́sẹẹsẹ nísìn. Àwọn àkíyèsí tá à ń fẹ́ náà nù ni ẹ máa pa wá lákíyèsí. Tẹ́ bá ti rí pé tó wọ́n fẹ́ máa ṣe bákan bì kan, ẹ pa wá lákíyèsí, ẹ já wa lé ìkànnà, ẹ fà wá lé wù, ẹ fà wá lé tí a sọ wa. Táyà wà yìí ò lódìdí títí lọ délẹ̀, ẹ já farabalẹ̀ ká gbọ́. Àtàkìyàtù lillahi wassalawatu watayyibatu, Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu, Assalamu alayna wa ala ibadillahi salihin, ashhadu an la ilaha illallahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Allahumma salli ala Muhammadi wa ala ali Muhammadi kama sallaita ala Ibrahima wa ala ali Ibrahima wa barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahima Wa ala ali Ibrahima fil alamina innaka hamidun majid. Ọ̀nà kanu, ọ̀nà míì tún lọ báyìí: Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahima wa ala ali Ibrahima innaka hamidun majid. Allahumma bariki ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahima wa ala ali Ibrahima innaka hamidun majid. Ọ̀nà míì túnú. Tàbá bá débẹ̀, a wà wọnú àwọn ìṣọ́ tánàbí ní àwọ́ Ọlọ́run níṣọ́ ń bẹ̀. Òun lọ́lọ́ báyìí: Allahumma inni a'udhu bika min azabil qaburi wa min azabi jahannama wa min fitnatil mahya wal mamati wa min fitnatil masihi dajjal. Ọ̀nà kanu, ọ̀nà míì tún lọ báyìí: Allahumma inni a'udhu bika min azabil qaburi wa a'udhu bika min fitnatil masihi dajjal wa a'udhu bika min fitnatil mahya wal mamati. Allahumma inni a'udhu bika minal ma'athami wal maghrami. Ọ̀nà míì túnú, ẹ̀tún gbọ́ lẹ́ẹ̀kan sí: Allahumma inni a'udhu bika min azabil qaburi wa a'udhu bika min fitnatil masihi dajjal wa a'udhu bika min fitnatil mahya wal mamati. Allahumma inni a'udhu bika minal ma'athami wal maghrami. Inú àwọn tánàbí ni a máa wá ìsọ́nbẹ̀nú ni kó tó di pé asálámà lórí ìrun. Kò tán síbẹ̀ o, ìtì ń pọ̀ lójú yín, ẹ má lọ pọ̀ rárá. Nǹkan míì tún kún: Allahumma inni zalamtu nafsi zulman kathira wala yaghfiru zunuba illa anta faghfir li maghfiratan min indika warhamni innaka antal gafurur rahim. Ọmọ ìyá mi, ìmọ̀lọ́ládín ní ọgbọ́n ògbé, ẹtúnbọ̀ ń pẹ́, ẹ bá ń gbẹ̀yùn ní lẹ́ẹ̀kan sí: Allahumma inni zalamtu nafsi zulman kathira wala yaghfiru zunuba illa anta faghfir li maghfiratan min indika warhamni innaka antal gafurur rahim. Ọmọ ìyá mi, kọ́dà nǹkan míì tó ń bẹ, ṣùgbọ́n bàbá tún wéyìn ní sọ ní àà sẹ́nu òrùn náà ní gbogbo eléyìí wà bẹ́lòmí ò ti pariwo nù lẹ́nu mọ́ pariwo. Ẹ̀ ń ha késẹ́ẹ̀tì orin fas A, fas B, A àti B rẹ̀ lẹ́ ń ká sọ́pọlọ yín. Ẹ̀ ń ha fíìmù party 1, party 2, party 3, party 4, ẹ̀ ń ha sórí. Ẹ̀ ń ha ẹ́písòdì láti 1, 2, 3 lọ 16, láti 1 dé lọ 16, ẹ̀ ń ha sọ́pọlọ yín. Ẹ̀ wọlé hadgar, ẹ̀rí pé nǹkan sí yín, ẹ̀sẹ̀ ra yín nù. Kọ́mọ̀ bá wá rí bẹ́ẹ̀, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ jẹ́ á gbìyànjú láti mọ àwọn nǹkan tá à ń sọ fún ara wa yìí níbi ìrun. Ibẹ̀ náà la wà lọ́jọ́ tòní o. Tọ́ ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, àwọn àdìkáàrì kan wá ń bẹ léyìí tó já sí wípé tí a bá sálámà lórí ìrun, Assalamu alaikum wa rahmatullah, Assalamu alaikum wa rahmatullah, ọmọ ìyá mi, kí la bẹ̀rẹ̀? Astaghfirullah, astaghfirullah, astaghfirullah lẹ́ẹ̀mẹ́ta. Àwa wọnú Allahumma anta salam wa minka salam tabarakta ya zal jalali wal ikram. Ǹjẹ́ a mọ̀? Mo béèrè ni o, tá a bá mọ ẹ̀já lọ́kọ ká mọ̀ ó dáadáa.
Astaghfirullah, wàláhì látọ̀dọ̀ anábì Muhammad ni, kìí ṣe lọ́tọ̀ọ̀dọ̀ tèmi ó ta lèmi rí ná. Ǹjọ́ òmùdé kí n mú ké kí n mọ́ mà wọn mọ nkẹ́kẹ́ ntẹ̀yìn àfáà mi kọ́ mi náà mò ń wí wòròwòrò tààtà tuutu tí ń wí. Bí n bá kù sí kọ́lọ̀ ń nàmíró kẹ́yìn náà ṣàforíjì. Tá a bá sálámà lórí irun, astaghfirullah lọ́kàn, ẹja tójúbọnú àwọn mọ́sálásí wa lọ. Bí ibòmíì tán bá sálámà, a máa gbọ́ subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar. O lè bí mi pé sóríkì ilé wa ni, kì í sóríkì ilé wa, Ọlọ́run lónìí. Ṣùgbọ́n bá nàbì ti gbé wá lọ́yà gbé, bó ti gbé wá fún wa lọ́yà gbà lọ́wọ́ rẹ̀, ká máa wá fọ́lò rẹ̀, ká máa tẹ̀lé bẹ́ẹ̀. Nítorí ẹ má gbàgbé, ó ní sọ̀lú kama ra'aytumuni usalli. Ànábì ní ẹ kírun bẹ́ẹ̀ tìrẹ́mi ànábì bí mo ṣe kí. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa tí wọ́n lọ lórí bẹ́ẹ̀, bí wọ́n ti mọ̀ náà ni wọ́n ṣe. Wàláhì alazim, ìbẹ̀rù Ọlọ́run sì ń bẹ lára wọn. Ha, ìbẹ̀rù Ọlọ́run ń bẹ lára wọn pẹ̀lú gẹ́rìlì mangalubi ni gẹ́rìlì magdubi àti ká dùn ohun lẹ́ni nísìn. Ìbẹ̀rù Ọlọ́run tó àwáwò bẹ́yà tíntín kan báyìí lọ́wọ́ ń bẹ̀. Nítorí ọ̀pọ̀lọpọ̀ síárì mi ni, ọ̀pọ̀lọpọ̀ alẹ́ àwọ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ Matthew v ni, ọ̀pọ̀lọpọ̀ kí wọ́n lè mọ̀ ní kọ́lọ̀ ń sọ wa ń bẹ̀. Iṣẹ́ tí wọ́n bá ń ṣe ń gbà míì gan tí yíyí èèyàn bá ti ń pọ̀, àṣetánì máa ń tara bẹ́ẹ̀ wọlé. Ọlọ́mọdé ọjọ́ èmi yín léèrè. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ wo bẹ̀rù Ọlọ́run lára kí wọ́n àwọn bàbá yìí lánàá. Ọmọ gbọ́ a'udhu billahi minash shaitani rajimi bisimilahi rahmani rahimi, bí wọ́n ti kénu. Alihamudu lilayi rabili alamina. Wọ́n tún ní aramani arahimi maliki yaumidini iyaka na'budu wa iyaka nasita'inu, bí wọ́n ti kénu. Ìdínà siratal mustaqima siratal lasina ni wọ́n wí. Alẹ́amúta aléhìmú, ó tún gbọ́ alẹ́amúta ń bò mí, aléhìmú wọ́n àbá wọ́n fẹ́ ọ̀nà fún náà dáadáa. Aléhìmú gẹ́ìrílímọ̀ gàlúbì aléhìmú wàlàlàlìnà. Ọlọ́run sì ní in. Ìbẹ̀rù Ọlọ́run ló bò ó dàrú. Ìbẹ̀rù Ọlọ́run ń wádà lónìí tíntín báyìí ni. Ọlọ́run kó ṣàánú wa. Ẹ dákun, ẹ sọ fún mi, mélòó ní tún kéwú nítorí Ọlọ́run mọ́? Nítorí afẹ́ ayé, nítorí wípé ntẹ́lómi wò òun ni wípé tó bá a bá ti kéwú ká lu ọkọ̀ bọ̀gìnì. Ẹ lè máa wò sí nǹkan míì lọ́dọ̀ tí yín bẹ́ẹ̀ tí ń gbọ́ mi pé á ìkùyẹ́ ìbolo tó ń yà lọ. Èmi kọ́ mọ lọ̀rọ̀ Ọlọ́run lónìí bí ti ń wá náà mo ń wí. Pé tó báwa bá lọkọ̀ bọ̀gìnì wọn mọ́ kálásọ ńlá, la ilaha illallah, àtọkọ̀ bọ̀gìnì àtàsọ ńlá àti ilé ńlá, èwo ní ọba wa wókòtò? Èwo la mú lọ wájú Ọlọ́run? Èwo la ní tìtorí Ọlọ́run? Èwo la wá nígbọ̀nà ẹ̀tọ́? Ẹni nígbọ̀nà ẹ̀tọ́ yóò ṣírò rẹ̀ fọlọ́run. Ẹni nígbọ̀nà jìbìtì, ọ̀nà haramu náà, ọ̀nà àbòsí náà, yóò tún ṣírò rẹ̀ fọlọ́run, yóò padà jẹ́ ìyà. Ọlọ́run là wá ń bẹ́ẹ̀, Ọlọ́run là wá ń bẹ́ẹ̀ o. Níbi mo ti yà lọ, tá a bá sálámà lórí irun, á bẹ̀rẹ̀ astaghfirullah, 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 àwọnú Allahumma anta salam wa minka salam tabarakta ya zal jalali wal ikrami la ilaha illallahu sẹ́ńtẹ̀lẹ́mi wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Etí mò ń tò yìí, a lè má rí tó bẹ́ẹ̀, a lè gbé ìwọ̀nú ara wọn kásàrí pa kà ó pé la hawla wala quwwata illa billah la ilaha illallah wala na'budu illa iyyahu lahu ni'matu wa lahul fadlu wa lahu thana'ul hasan la ilaha illallahu mukhlisina lahu ddina walau karihal kafirun.
Allahumma a'inni ala zikirika wa shukrika wa husni ibadatika. Allahumma la mani'a lima a'taita wa la mu'tiya lima mana'ta wa la yanfa'u zal jaddi minkal jaddu. Nígbà náà gbólóhùn èyí ní Suratul Ikhlas àti Ma'unzataini, kúlí huwa Allahu àti kúlí a'udhu birabbil falaki, bákan náà kúlí a'udhu birabbin nasi, àkàlẹ̀ ọkọ̀ọ̀kan. Bismillahir Rahmanir Rahim. Kul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir Rahmanir Rahim. Kul a'udhu birabbil falaq min sharri ma khalaqa wa min sharri ghasiqin idha waqaba wa min sharri naffathati fil 'uqadi wa min sharri hasidin idha hasada. Bismillahir Rahmanir Rahim. Kul a'udhu birabbin nasi, malikin nasi, ilahin nasi, min sharril waswasil khannasi alladhi yuwaswisu fi sudurin nasi minal jinnati wan nasi. Lẹ́yọ̀kọ̀ọ̀kan lẹ́yìn irun àyílà sọ́látù zuhuri, lẹ́yìn irun alásàrì sọ́látù làásìrì, lẹ́yìn irun ìṣáì sọ́látù ìṣáì. Ṣùgbọ́n lẹ́yìn àsùbá àtẹ̀yìn mọ́gíríbà mẹ́ta mẹ́ta ni súra yìí yóò máa jẹ́. Kúlúwà láhùn mẹ́ta láka, bìrọ́bì fálákì mẹ́ta, bìrọ́bì nẹ́ẹ̀sì mẹ́ta, èyún lẹ́yìn àsùbá àtẹ̀yìn mọ́gíríbì. Á wà fi kún Allahumma ajirni minan nari, Allahumma ajirni minan nari, Allahumma ajirni minan nari lẹ́ẹ̀méje. Bákan náà bàbá ti wá sọ níbi ìyà náà á tọrọ àlìjánná. Allahumma inni as'aluka àlìjánná, Allahumma inni as'aluka àlìjánná, Allahumma inni as'aluka àlìjánná. Òun náà lẹ́ẹ̀méje. Ìgbà náà lọ́wọ́ kan subhanallah, Alhamdulillah àti Allahu akbar. Ẹ mọ́ wá gbé kùrìsí yìí ń bẹ́ẹ̀ o. Èyí ni Allahu la ilaha illa huwa al-hayyul qayyum, ọ̀nbẹ́nu al-Qur'ani Suratul Baqara aya 255, 255 ń bẹ́ẹ̀. Quran chapter 2 verse 255, Quran chapitre 2 verset 255. Al-Qur'ani orí ìkejì ẹsẹ̀ 255 ó wà ńbẹ̀. Ètò lọ báyìí: Allahu la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khuzuhu sinatun wala nawm lahu ma fi samawati wa ma fi al-ardi man dha alladhi yashfa'u indahu illa bi'iznihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a wasi'a kursiyyuhu samawati wal arda wala ya'uduhu hifzuhuma wa huwa al-aliyyul azim. In bẹ́ẹ̀ o. Bákan náà ni la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Nítorí àsìkò, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam tá a jọ ń wòra wa lórí Sunna TV Yorùbá yìí, mo lérò pé ní àyín náà ni wọ́n ti sẹ́nu dèdè síbí lọ́jọ́ tòní pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Tá a bá tún pàdé lọ́jọ́ mi ọjọ́ rí, a máa ṣe gàba ìmọ̀lọ́lá dín ní ọgbọ́n ògbé o. Ibi tọ́lọ́run darí wa lọ lónìí rèé. Ọlọ́run má ṣe yìí láwìí ma má ṣe lágbọ́mọ fún ẹ̀yin náà. Àjẹ́ a lè máa wá, jẹ́ a lè máa bá ẹ̀yin náà. Ojúlẹ̀ṣẹ́ wa Sunna TV Yorùbá yìí má jẹ́ ó jóná láéláé, má jẹ́ ó jájọ rẹ́yìn. Àwọn ọmọjú ẹ̀rọ tí ń ṣiṣẹ́ ní àyín, Ọlọ́run bá wa kún yín, ilé àtọ̀nà yín ò ní dàrú, àkàdò ní mú yín lọ́wọ́, ẹ̀ ní ṣe lásán. Gbogbo àwọn àlùfáà wa tí ń gba agbọ́n ní iléeṣẹ́ yìí kọjá, Ọlọ́run bá wa kún yín, ojú ẹ̀fín wo tíra ò ní fọ́, ahọ́n náà ò ní lọ, ọpọlọ tẹ́ ń de sí tẹ́ fi fún ọ ní dorí kodò, ìmọ̀ yín ò ní jọba. Gbogbo bẹ́ẹ̀ tí ń fẹ́ orí, Ọlọ́run jẹ́ ó dáa jù bẹ́ẹ̀ lọ. Àwọn tí ń darí wa ń bí àwọn dókítà wa, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run bá wa ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn ọmọ yín ṣe wọ́n láwọn ọmọ tí ó jogún mímọ̀, wọn ní jogún tíra lásán láì ní mọ̀ kankan bẹ́ẹ̀. Ọlá ìpín méjì Ọlọ́run. Allahumma la mani'a lima a'tayta wala mu'tiya lima mana'ta wala yanfa'u zal jaddi minkal jaddu. Allahumma inna nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم، وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. والسلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.